Olùdásílẹ̀ ìjọ Christ Deliverance Prophetic Church táwọn èèyàn tó mọ̀ sí PODAM tó wà lágbègbè Mile 12 nípínlẹ̀ Èkó, ìyẹn Wòlíì Jeremiah Ọládépọ̀ Fáyọ̀mí, ó mà ti tú àṣírí ohun tó kó bá olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Gẹ́gẹ́ bí Pásítọ̀ Jeremiah Ọládépọ̀ Fáyọ̀mí ṣe tú àṣírí náà, ó ní àìgbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run ìní kò jẹ́ kí Peter Obi di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún yìí. Wòlíì Fáyọ̀mí ní kí ètò ìdìbò náà tó dé, òun ránṣẹ́ pé Peter Obi àti olùdarí polongo ìdìbò ẹ̀ tẹ́lẹ̀, Ọ̀gbẹ́ni Doyin Òkúpè, pé káwọn méjèèjì wá fún àdúrà pàtàkì nítorí Olúwa pa òun láṣẹ láti gbàdúrà fún wọn, èyí tí yóò sọ Peter Obi di ààrẹ. Ṣùgbọ́n o, Pásítọ̀ Fáyọ̀mí ní Òkúpè nìkan ló máa wá fún àdúrà yìí, tí Peter Obi lòun kò lè ráyè nítorí ojú òun dí. Wòlíì Fáyọ̀mí ní nígbà tí ètò ìdìbò kù ọjọ́ 3 ìní Peter Obi ṣẹ̀ṣẹ̀ ń pè òun pé òun ti ṣetán àdúrà. Bàbá náà sì lóun fún un lésì pé àsìkò tó lò wá ní kóun gbàdúrà náà ó ti kọjá o. Bàbá náà ní lára ẹ̀kọ́ tó ń kọ́ lára ìyá òun láti má ṣe máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ àti láti lè máa sọ òtítọ́ ọ̀rọ̀, pàápàá fún àwọn tó bá lórúkọ tí wọ́n dipò ńlá mú láwùjọ. Ó léyìí lòun ṣe sọ fún Peter Obi wípé kó má wulẹ̀ wá mọ̀ nítorí àsìkò tó lùwà ní kóun ta òróró lé lórí kóun gbàdúrà fún un ó ti kọjá. Pásítọ̀ Fáyọ̀mí ní ká ní Peter Obi ó gbọ́rọ̀ tó sì tẹ̀lé àṣẹ Olúwa ni, ó dá òun lójú ju àdá lọ pé òun ni kò bá di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún yìí.